Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
The reason why I came on social media is to talk about Lande. Because since the day the wife called me, that was on Monday, I wasn't myself. I keep calling her every time to know how far is the situation. And then yesterday when I called her, I said, I prayed over it, nothing. She will turn up within 24 hours. With nothing. To me, it's like a cruise. It's like a cruise. Ó dẹ̀ ní kí n ṣe cruise. Mo ní ṣe ẹja ni? Ó láwọn ò já. Mo ní ṣe oṣù ọ̀pẹ ẹja? Ó láwọn ò já. Mo ní ṣó ní depression? Ó ní kò ní depression. Ó ní tó ṣe ni pé ó jẹ́yàn lówó. Mo ní kò lè ti torí pé ó jẹ́yàn lówó, torí ó ń rí àánú gbà lọ́wọ́ àwọn èèyàn, lọ́wọ́ àwa náà. Mo ní kò lè sọ pé tó kó ń jẹ́yàn lówó kó kàn lọ báyìí unannounced. Mo ní ṣé kò wà plan? Ó ní kò wà plan. Ẹ kúkú mọ́, èmi ò kú sọtẹnu mi as an investigative blogger. Mo ní ṣé kò dẹ̀ lament pé nǹkan kan ṣe? Ó ní kò lament. Okay. Mo ní because he came on my WhatsApp on Saturday. Ó ní Sunday ló disappear. Mo ní okay. Ẹ̀ẹ́dẹ̀gà ẹ ó jẹ́yàn kan lówó. Mo lè lò ló fẹ́ jẹ́yàn tí ó dẹ̀ máa disappear báyìí. Ó ní ó dà pé 2 million. Mo ní kò lè ti torí 2 million kó lóun fẹ́ para àwọn náà. Ẹ ṣe máa ti torí 2 million parẹ́ ẹ kinní kan. Wọ́n dẹ̀ ní oyè làgbà ń wò. Tọmọdé bá dẹ̀ lóun gégi nínú igbó, àgbàlagbà ló mọ ibi tó máa wó sí. Though there was a time tó ní mọ́tò òun bàjẹ́, which I gave him 200,000. Tó ní mọ́tò òun bàjẹ́ tí mo ní kó lọ fix mọ́tò mi, mọ̀ pé kò fix mọ́tò yẹn. Èmi ò mọ̀ bí tó kówó yẹn sí. Èmi ò mọ̀ bí tí ó kó tí Láǹdẹ̀ kówó yẹn sí. And other ọmọ ewé nation náà, wọ́n dẹ̀ fún lówó oúnjẹ yẹn náà. Mi ò mọ̀ bí tó kó owó yẹn sí, torí ìyàwó ẹ̀ sọ pé mọ́tò yẹn ṣì wà lórí odó. Mo níbo ló wá ń kówó sí? Owó ò mọ̀ bí tí ń kówó sí. Ṣé ó ní girlfriend ni? Olóò ní girlfriend. Ó ní kò ní. Mo ní kí wá ní tó fẹ́ fi lọ ṣe irú pálapàla tó ṣe yìí? Mo ní ṣé kò kọ́lé ni? Ó ló kọ́lé pélé tó kọ́, àwọn ò gbé bẹ́ẹ̀, màmá òun ló ń gbé bẹ́ẹ̀ yẹn, màmá ìyàwó. Mo tún dìbẹ̀ yẹn mọ́. Nígbà tó wá di lẹ́nìí tí mo jí, mo wá ti miss call ìyàwó ẹ̀. Mo wá pè padà. Mo ní mo ti rí lórí social media pé ẹ ti rí Làǹdẹ̀. Kí ni Làǹdẹ̀ sọ pé ó ṣeun? Ó wà shock, kò lè sọ̀rọ̀, kò lè mí. Ó ní òkè wọ́n bá mi sọ̀rọ̀. Kí ló sọ pé ó ṣe òun gangan? Yẹn gbèsè tó jẹ yẹn náà ni. Mo ní ṣé kìí jẹ́ pé òun náà jẹ nínú ilé? Ebi ò rò pé nítorí 2 million kéèyàn sọ pé òun fẹ́ lọ parẹ́. No be juju be that. Mo ní fàtọ́ tó bá ní depression, gbé lọ sí hospital. Tó bá need help, kó pè mí. Ẹ àwọn àáfàá ti gbàdúrà fún. Okay, now then after I read when people a viral note tí àwọn èèyàn gbé kiri orí social media, then I went to Gist Lover blog. I read through. Ọmọ mẹ́ta, bàbá mẹ́ta, òbí tún wá bí méjì, wọ́n jẹ́ márùn, bla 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 bla. And I called her. I said, "You have to be sincere with me." Ṣé rí èyí tẹ́ ń gbé kiri wípé ó ti bímọ mẹ́ta síbì kan, ó lọ fọ́kọ? Èèyàn bímọ márùn kò fọkọ. Love is love matters. Ìyẹn ò ṣe biggie. Ìyẹn ò ṣe kí ni? Ìyẹn ò ń ṣe biggie. Téèyàn ti bímọ márùn, ààrẹ ní tó ń pàdé bachelor tó ti bímọ márùn. Téèyàn ò bá tí ì débi tó máa sọ ẹrù ẹ̀ kalẹ̀ sí, kò ní dúró. Ìyẹn ò ń ṣe biggie. Bí owó ṣe ń lọ lọ́wọ́ ẹ̀ ní biggie lọ́dọ̀ tèmi.
Pẹ̀lú bí mo ṣe ń help ẹ̀ náà tí mo introduce ẹ̀ sáwọn influencer, bówó ṣe ń lọ lọ́wọ́ ẹ̀, òun ni matter tó wà ní ọ̀dọ̀ mi. So mo á rí táwọn kan ń sọ̀rọ̀ lábẹ́lẹ̀, ó dà pé ó ní family òun ní sọ́n sọ pé ẹ sọ́n fẹ́ bá wọn bọ́ wọn ni. Mo ní sáwọn ni èmi ni wọ́n ń sọ, ó dẹ̀ ní kí n ṣe mọ́ láwọn tó ń kọ́ kiri ni wọ́n ń bá wí. I don't know. All what I say that if Lande, if you are not happy in that marriage, you have to walk away. That is what matters. Ìyàwó máa sọ, mo ní ṣe ọmọ mẹ́ta ló bí? Ó ní méjì lòún bí síta. Èmi ò bí léèrè bóyá wọ́n parọ́ fúnra wọn. Ṣé rí ọmọ bíbí òun ṣàrùn? Ẹ̀yin Yorùbá lè máa ń rò ìbọn yẹn, lè máa ń rò yẹn. Ọmọ bíbí kò ń ṣàrùn, but tí èèyàn bá fẹ́ ẹni tí ẹnu ẹ ti fẹ̀, irú nísìn, ó ní màmá òun ló ń gbélé ibi tí Ládẹ̀ ń kọ́. Ó ní Láǹdẹ̀, èmi wá sọ, mo níṣòwò òṣìṣẹ́ ni àwọn fẹ́ move lọ sí Island. Èmi ò dẹ̀ mọ kúkú mọ tó ń jẹ́ Island ju Island Dublin tèmi ń gbé lọ. Ìbàdàn mo sì tún mọ̀. Mo níbo ló ń jẹ́ Island? Ó ní Àjà. Mo tún dìyẹn náà, mo di sọ́wọ́ sí. Téèyàn bá torí ìwọ ìyàwó tó bá rò wípé Làǹdẹ̀ ti arrive, kò arrive síbi kankan. Kí ló dé tí ò fi gbé nínú ilé tó kọ́? At least ilé tó kọ́ is still under Lagos State. Wọ́n tẹ̀ sọ fún mi gan yí pé wọ́n dárúkọ àwọn Nollywood kan náà tàn kọ́ ló sí rí àbẹ̀ òkè Island bíi Lẹ́kì. Iṣẹ́ wo lọ́kọ ẹ̀ ń ṣe tó fẹ́ kó lọ sí Island? Tó mo bí ẹ léèrè pé ṣé ò ṣiṣẹ́? Àwọn òun wá ṣọ́ọ̀bù wá ní kó n fi ṣọ́ọ̀bù yẹn lẹ̀ táwọn bá kó dé Island. Kí lẹ fẹ́ fi bọ́ Island? Ò níṣẹ́ lọ́wọ́ ìyàwó náà. And your husband is not an actor, he's just a comedian. Bí ọkọ ẹ bá tẹ̀ sọ pé kó jẹ́ káwọn lọ gbé ní Lẹ́kì, ṣé standard yín wọ́ ti Lẹ́kì? What have you got? Are you the one pushing him beyond his budget? Ṣé pé mo ti rule out nípa abímọ tó pọ̀ yẹn, àbímọ tó pọ̀ yẹn, kò sọ̀rọ̀ nbí yẹn. Love is blind. Kò bá bímọ márùn fún bàbá márùn, tó bá máa pàdé bachelor nínú wa pàdé. Tíńkì Nàìjíríà pẹ́ nìkan ti bímọ, ọmọ bíbí òǹṣàrùn. Ìyàwó láwọn fẹ́ kó lọ sí Island. Èmi ò kúkú mọ̀ bóyá kó ròdù ní Island wa. Mo ní kí ló ṣe ilé ibi tẹ́ ń gbé? Onímọ̀mí ẹ̀ ló ń lò bẹ̀. That means the boy is living beyond his budget. He doesn't have a job. He's just a skit maker. Skit maker ẹ̀dẹ̀ nìyí náà kì í ṣe bí pé ó ti jẹ́ ambassador for any company. Tábà pé òun lówó ń bẹ̀. He's just still a small boy. Why do you want to move to Ireland? Lekki. Bí mi ò tiẹ̀ dé kò rí, I'm sure pé iye tí wọ́n ń gba ilé ní Ireland ó máa wọ́n. According to Gistlover, ó ní big girl ní ẹ́. Àrò everybody mọ̀ pé Lande is local. Is local. Mo ṣe bí ẹlẹ́rìí pé wáì tí ọkọ ẹ ṣe máa wá 2 million, ìwọ òdẹ̀ níṣẹ́ lọ́wọ́, and you call yourself a big girl. You called yourself a big girl. Kó tó sọ pé ẹ wá ṣọ́ọ̀bù ńgbà kan ní area yín, tó wá ní pé kò mọ́ tí ì gbà Lẹ́kí làwọn fẹ́ lọ gba ṣọ́ọ̀bù fún. Infatuation, fantasy. Kí ni wọ́ọ̀sì yín? Ṣé tí ọkọ bá jẹ́ Nollywood, ọkọ jẹ́ skit maker, ṣó mi pé ìyàwó gbọ́dọ̀ ṣiṣẹ́? I was sad when I read that thing on Gistlover. Bí ẹ pé wọ̀gbọ́n náà ti sọ fún mi wípé ilé tó kọ́, ọkọ rẹ̀ tó ń gbé o. According to you, màmá ẹ̀ ló ń gbé bẹ́ẹ̀, ìwọ ìyàwó. Ẹ wá lọ rent ilé, bóyá Kòròdú lẹ rent sí ni mi ò mọ̀. Ẹ wá ń contemplate pé fẹ́ move lọ sí Highlands.
Míwàá mọ́tò ọkọ ẹ̀ gun odó látijọ́ yìí. Bùkátà ó lè fún yàn ní depression. Bùkátà pé o bímọ, ò bá bímọ fọkùnrin márùn kọ́ nínú iṣẹ́ wo ni wọ́n ní lọ́wọ́ tẹ́ fẹ́ pọ̀ mọ́ ọlọ́mọ. I wanted to assist, like I said to you yesterday, that you call me if you need anything, but I'm not going to assist. Tàbí pé gbogbo owó tí mo fi ń assist ọkọ ẹ, tí àwọn members mi fi ń assist ọkọ ẹ, àwọn owó yẹn dà? Where are the money? Tí mọ́tò ẹ̀ tó ṣe wà lórí odó. It's a lesson fẹ́yìn ọkùnrin. Ṣe bẹ́ẹ̀ fẹ́ fọ́mọ pupa ni, ọmọ tó wà expose. But àwọn ò ní lajúlẹ̀ kí ayé làǹdẹ̀ bàjẹ́. Ọmọ tí mo fẹ́ràn ni, tí bá ní mo fẹ́ràn láǹdẹ̀ lọ sí Lọ́kọjà lẹ́nì, tí bá fẹ́ràn lọ sí Lọ́kọjà lẹ́nì, ẹsẹ̀kẹsẹ̀ ni ó dìde, ẹsẹ̀kẹsẹ̀ ló máa dìde tí ò ní bójú wẹ̀yìn. Ìwọ ìyàwó tó wà flamboyant, tó wà exposed, it's a shame ó níṣẹ́ lọ́wọ́. Ẹ kó kó gbogbo bùkátà yín, ilé tó kọ́ yẹn gan tó yẹ kó fi rent, onímàmá ẹ̀ ló ń gbé bẹ́ẹ̀. Ó tó kéèyàn lọ pokùnso. If it's a natural love, Ọlọ́run á dúró tì yín. But tí ó bá ti jẹ́ pé love yẹn ti wà diabolical, because it's not natural. Bọ́kọ ẹ bá tẹ̀ sọ pé káwọn ní kẹ́ kó lọ pé fẹ́ kó lọ Island, báwo lè ṣe fẹ́ san? Ṣé ó rí i pé ọkọ ẹ máa ń fi style ṣàgbé ni? Tàbí pé gbogbo owó tó ń rí yẹn, orí ẹ̀ ní nà sí àtẹ̀bí ẹ̀ pé táwọn ẹbí ẹ̀ náà tó ń jambla lábẹ́lẹ̀ tí mò ń gbó wọn, tí mo ní ṣé mi ni wọ́n ń bú. That mean pé bọ̀bọ́ yẹn gan ò lẹ́nu ọ̀rọ̀ ní inú ilé tó ń sọ ìbá àbímọ tó pọ̀ sẹ́yìn lẹ́ẹ̀bá wa bọ́ ni kí lákàyìn sẹ́bà. Mo ní ká ni wọ́n bá wí. Ó lé mi kọ́ wọ́n bá wí pé àwọn tó ń kọ́ káàkiri ni wọ́n bá wí. Báwo lè ṣe pàdé láàárọ̀ ọjọ́ ọmọ tó yẹ pé he is struggling to be somebody? He was once a vulcanizer, illiterate vulcanizer in Ọ̀yọ́ àbí ìlú olódùn tiwa tó wá sẹ́kọ̀ọ́. I wouldn't say mo rí táwọn context mi lórí DM pé prank ni ó fẹ́ fi gbowó. Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ní nǹkan tó ń pè ní depression. Tẹ́ bá mọ tó ń pè ní depression àti bùkátà. Nígbà téèyàn bá wọnú ilé, ọmọ márùn-ún wà nínú ilé, ìyàwó à ń bẹ o, ìyàwó à ń bẹ, ìyàwó dẹ̀ níṣẹ́ lọ́wọ́. Skit yìí, ìyàwó ẹ̀ tó sọ ẹ ó dà pé tó ṣe gangan tó fẹ́ parẹ́ ẹ̀ ní wípé ẹ Facebook tó wọ́n monetize ẹ, nígbà tó ń yọ monetization rẹ̀ lọ. Mo ní ṣé tí ò bá sí monetization, báwo lẹ ṣe ń exist? Ok, owó monetization yẹn ó ti ń gbà over 2 years or over a year. Ibo lowó yẹn wà? Ìyàwó ọmọ yìí ò kò ní bàbá, kò ní ìyá. Ọmọ yẹn dẹ̀ ti ń pa lówe tipẹ́tipẹ́, á ló ti sú mi o, akọ́sórí kìnìún ẹ̀. Mo níjọ́ tá a bá ti bí ọmọ tó bá ti wọ 21 years, kábí amọ́ máa tọwọ́ bọ ìdodo pọ̀ lọ́wọ́ òsì, kó máa sọ pé ọmọ mi ọkùnrin yìí o, Ọlọ́run ní jẹ́ kó ṣíyàwó mi. Mi ò lò ṣíyàwó ẹ̀ ní o. Tó bá dẹ̀ pé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ló ṣí ẹ̀ ní wàhálà àti ẹ̀yìn kò sí tẹ́ ẹ̀ sí. Even people said he was laughing and they are blind. Kì í ṣe prank. Torí Làǹdẹ̀ ọmọ kékeré ni, ó jí láàárọ̀ ọjọ́ ẹ̀. Bí mo ṣe wò wá ju Làǹdẹ̀ lọ, ó jí láàárọ̀ ọjọ́ ẹ̀. Bí wọ́n bá jẹ́ ìyàwó gidi ni, kò yẹ kó sọ pé ó fẹ́ lọ máa rẹ̀ ń bó lè sọ lórí Làǹdẹ̀. Wàláì, ọmọ mi ní Làǹdẹ̀, ọmọ ló dẹ̀ máa jẹ́ títí ayé ráyè. Ọdún yìí ni April, March kọ́lá wa, ọdún yìí ni sídà last month tó ní mọ́tò òun bàjẹ́ tí mo fún 200,000, another person wọ́n fún ní 100,000, another person fún 50. Kí ló tí mọ́tò yìí ò fi dìde? Ìrànlọ́wọ́ wo gangan ni ìwọ ìyàwó ń ṣe nínú ilé? Bó o ṣe fáìn tó yẹn, tó lọ́wọ́ méjèèjì, tó lápá méjèèjì, iṣẹ́ wo ló ń ṣe?
Pẹ̀lú àwọn ọmọ tó kó wa ta. Ó bá lè bá wa mú Láǹdẹ̀ wá sílùú òyìnbó. Ẹni tó bá lè bá wa mú Láǹdẹ̀ wá sílùú òyìnbó, ó ti sọ fún mi rí nígbà kan. Gbọ́ yèmí tí ọ̀rọ̀ pé ó ń jókì ni. Ó ní mọ́mì òun wá depressed. Mo ní kí ló dé? Ó ní bùkátà pọ̀ lọ́rùn òun. Bó ṣe sọ nìyẹn. Kò dẹ̀ sọ ebi tí ẹ̀ mọ̀, mo rò pé yápọ̀ ọmọ ẹyọ kan wọ́n ní, torí mi ò béèrè details. Ó ní bùkátà pọ̀ ní ọrùn òun, torí mo sọ pé wáyé tó fi owó owó owó, níbo ló ń kówó sí? Tẹ́ bá dẹ̀ wo skin bọ̀bọ̀ yẹn gan-an, kò tiẹ̀ jọ pé kọ́lé rí gan. Ìyàwó ní ń dán, ọkọ ní ń ṣà. Èmi náà sapá mi, ètò bá kọ́kọ́ bọ́ sí i, you need to come abroad. Ọmọ òrukàn ni. Tó bá tún di lọ́mọ́bẹ tó lọ gún rẹ̀ ńkọ́? Oh, ok, ọ̀rẹ́ tí ó bá yẹ kó monitor ẹ̀, bóyá kán bá wa béèrè pé lò lówó tó rí gbà, kán bá wa béèrè owó tó rí gbà, bóyá ó máa fi bẹ̀rẹ̀ business kékeré kan Nàìjíríà ni. La ṣe máa ń sọ wípé ẹ̀yin Nollywood, you don't rely on films alone. Tó o bá tí big ní o, tó o ti kọ́ lélẹ̀, ó yẹ kó o ní private business ẹ máa máa ṣe so that wọn ò ní gbé yín wá tọrọ owó. Torí owó eléyìí náà, owó eléyìí náà, àtúmọ̀bi tó máa lọ. Gbogbo ẹbí ìyàwó ló wà lọ́dọ̀ ẹ̀, gbogbo ẹbí ìyàwó ló wà lọ́dọ̀ ẹ̀. Bọ̀bọ́ yẹn, tẹ́ bá wo skin ẹ̀, kò jọ skin bí mosquito jẹ́ ni. Bọ̀bọ́ yẹn ò look healthy, kò look healthy. Èmi tẹ̀ pé ìyàwó ẹ̀ fine tó yẹn, ìyàwó sì ń dán. Mi ní pé ẹ fẹ́ fẹ́ kẹ́ mú lọ lóyìnbó, torí lọ́wọ́ tó wáyé, we need to sort Lande out. He's trapped, he's trapped. Láyẹ according to ìyàwó ẹgbẹ́ ni pé kì í ṣe èdì gbẹ̀yìn báyìí tí ń ṣiṣẹ́ láti owó tẹ́ ń gbórí lórí monetization kò tó block ẹ̀. Èmi sọ pé kí wọ́n fi block. Ó ní ṣé mo rántí skit kan tí bàbá kan parẹ́ nǹkan kan báyẹn. Yìí ò ní pé kó parẹ́ ẹ̀ náà, yìí ò ní kó parẹ́ ẹ̀ náà. What is happening? Jẹ́ kí ìyá ẹ̀ kó kúrò ní ilé. Báwo ni ìyá ẹ̀, àwọn àbúrò rẹ̀ tún bẹ́ẹ̀ gbé? Jẹ́ kí gbogbo wọn ṣé kí ló dé? Ṣe é fẹ́ pa ni ló wọ́n gbàgbọ́ àní skit kí wọ́n ń pè fún fíìmù because acting ó dàbí tẹ bá wo Lande nígbà míì, tẹ bá wo ẹ rí i pé ó ní a bit of a challenge to me, bígbà tó ní a bit of physical disability. Òyìnbó tó ń sọ kò kì í ṣe pé ó ń parọ́, kò gbóyìnbó rárá, àní vulcanizer tí ó kàwé rárá ni. He's trying to make a living, he's trying to be somebody. Ní ìsìn àtànà tó ló ti dé àbí ènìtẹ́ ló ti dé, ìwọ ìyàwó yẹn ń bá rí sọ̀rọ̀, ní kò gbé fóònù, ó ní ó sì ń béèrè pé ibo lòun wà, ó fẹ́ kẹ́nìkan kan bá a sọ̀rọ̀. Ṣé owó tó máa ń pa ṣé wọ̀ ni wọ́n máa deliver fún mi? Kí ló tó gbé fóònù fún kó bá yàn sọ̀rọ̀? Ó lé ó sì ń béèrè pé ibo lòun wà, ṣé inú ilé lòun wà? It's all lies. Give the phone to him. Gbogbo fóònù ẹ̀ méjèèjì tá a bá pè, ọwọ́ ẹ̀ ló ń bọ́ sí, mi ìráyè bá sọ̀rọ̀. So Jesus. Làǹdẹ̀ tó bá ń wo show yìí, get your phone and talk to me, talk to people. Because ibi tó ń lọ níbi ìrìn àjò ayé ẹ̀ ò mọ̀. Everybody mọ̀ kó ti padà, ó ti sọ lórí kíní. Why tí wọ́n get ká ní direct contact with you? What is happening? Ìyàwó ẹ̀ sọ níjẹta wípé ẹ bank account ẹ̀ ₦5,000 ló wà ń bẹ̀. Ibo ló ń kówó sí? Mo dẹ̀ bí léèrè, mo ní mo bèrè wọ, ó dà pé ibi tíyàwó ẹ̀ monitor fóònù ẹ̀ dé, there's something fishing. Mo ní ṣé kì í ṣe pé mo bá ka ó ní ìwọ ni o máa mú bá kàndí ẹ̀ dání. Mo tún bí ẹ léèrè pé inú fóònù ẹ̀ ṣó wà unlock? Oníwọ̀ ló máa ń ní fóònù ẹ̀ lọ́wọ́ pé kó wà unlock.
Family ti pọ̀ jù around that boy. Family ìyàwó ti pọ̀ jù around that boy. Bóyá tó bá dẹ̀ pa kẹ́ lọ sún jẹ́ ńlé yín. C'est fini. C'est fini. Though you denied it, ó ní ìtí Gistlover sọ, ó lọ́mọ méjì péré ló kó wá. Àtọmọ méjì o, àtọmọ mẹ́rin, love ló jájọ. But iṣẹ́ wo ni wọ́n ń ṣe nígbà tó lọ bímọ mẹ́ta síta? Ṣé o ò níṣẹ́ lọ́wọ́ rárá? Ọmọ ọlọ́mọ wa fẹ́ lọ kó sódò, ó fẹ́ gún rẹ̀ pa. Ọ̀rọ̀ yìí ò ń ṣe pé yá pé Làǹdẹ̀ ń parọ́ o, kò parọ́ o. Mo láwọn mi tó wá sínú DM o, pé ó ń act ní kò act o. Ẹ torí pé ẹ tó àwọn ọkùnrin tó bá wà nínú situation ìmọ̀ tí mò ń sọ o, ní ayé ò gbọ́dọ̀ fi àgbàlagbà ń fẹnu sọ̀rọ̀ tán ni.
Tá a bá ń sọ̀rọ̀ nípa perfume olóòórùn dídùn tó ṣá proper táwọn tó wà in vogue ní VIP society máa ń lò, T40 Perfume London ni mò ń perí yẹn, nítorí pé T40.
Ah, wish bẹ́ẹ̀ pé kí n ní agbára kí n lè fi sínú plane kí n máa dẹ̀ mọ́ ń bọ̀ ní Dublin. He's a very nice guy, Lande. He is a very, very nice guy. Èmi ìbáwọn ọkùnrin Nàìjíríà mi máa wá sọ́ngbà mi wá lóbìnrin tó ti bímọ. Obìnrin bímọ kì í ṣe àrùn, èèyàn máa ń dọmọ pọ̀ wọ́mọ ni. Obìnrin tó bá ti yá ṣá tó jẹ́ mo rí ìrìn ní kẹ́ ẹ sá fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.